Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wàhálà yẹn ti pọ̀ jù. Aṣáájọ ń sọ̀rọ̀, mo wá sọ bá ní à, mo wá ní mò ń lọ sí China pé kinní kan. Nígbà tó a sọ wá ní, "I just come back now." Mo wá ní okay. Ó bá sọ ìgbà tó máa sọ fún mi, for this year alone, for this year alone, bọ̀bọ́ yẹn ń sọ fún mi pé nine times tó máa lọ lélẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀, àwọn kan wà bẹ́ẹ̀, wọ́n ń lọ báyìí, wọ́n wà ní because business wọn ó jọmọ gbogbo ìlú. Kẹ a ní kẹ pé Amẹ́ríkà, kẹ ní, "Madam, a fẹ́ fún American citizen," àbí kẹ lè wọ China anytime. Kẹ má jẹ́ citizen China o, but you can go to China, go in, come back anytime. Ẹ ní time kìíní kan, ẹ lè gbà, ẹ lè lọ anytime. Wàláì, China ni màmú. Ṣé bóyá kí n má American citizen àbí kí n mú ká mi ì mú gbogbo yẹn? China mo fẹ́ mú, kí n wọlé anytime, kí n jáde, kí n má ní problem visa. Visa bẹ́ẹ̀ nìkan ló jẹ mí lógún. Gbogbo àwọn visa tó ju ikú yẹn kò jẹ mí lógún. Bẹ́ẹ̀ ni, ibi tó jẹ kálukú lógún ọ̀tọ̀. Torí ẹ̀ ló jẹ́ pé ohun tó lè fi ṣakọ sáwọn kan, ohun tí wọ́n lè fi ṣakọ ó yà kò já wọn míì lójú. Àwọn èèyàn tó mọ̀ mí China, wọ́n mọ̀ mí, tó mọ̀ mí ní airport, you can ask. Àwọn èèyàn gbọ́n sọ fún mi pé ọba woman yẹn, àwọn èyí tí mo fún wọn yẹn 16,000 ni woman yẹn. Àfi bí China, àfi bí ìgbà tó yẹ pé China ló ń gbé gbà kan. Torí tí n bá lọ, mo ń dé báyìí, mo tún ti gbé mi, mo tún ti lọ. Yes, mo tún ti lọ. Ìjọ tí mo ní mo lọ sí South Korea rí tí mo ṣe, woman kan fúnra ẹ̀ gan ló wá send message sí mi. Kò bí ó mọ̀ kó rò kó bí àmì mo South Korea, nothing to South Korea. Bó kàn ṣe send message sí mi ẹlẹ́wàá ní yes. Mo wá ń júwe ọ̀nà fún pé ibi báyìí, ibi báyìí. Ah, ó ní yá, ó ní tòótọ́ ni o. Ó ní fa oní bá tiẹ̀ ṣe ń san bí ó lẹ́nìkan sọ pé ó yára ni woman yẹn ń pa. Mo nígbà yẹn kò sí live chat báyìí. Facebook wa kàn update ni, kò sí kinní. Facebook mi 2009, ọkọ mi ló bá mi ṣí, èmi kan mo ṣí. Àwọn ọmọ mi gan náà operate mi ìmọ̀ tẹ̀ mi ìmọ̀ ṣe. Tó bá ká àwọn ọmọ mi lára báyìí tí mi à ní mọ́ mi ṣé bí Facebook tó tẹ́ pé mi kọ yín, tẹ́ máa ní ẹ fẹ́ fi fọ́tò sí, tó bá yẹ máa ní ẹ bá gbé fóònù mi fi fọ́tò sí mọ́. Tó bá wọ nǹkan tí mo ti rí, àwọn experience mi mo ti ṣe, ẹ máa rí gbogbo ẹ̀ lórí Facebook now. So it's not everybody. Ó yá, bá mi kó ní 18,000, kó ṣe gbé ọ̀lẹ́ máa rí. Ẹ máa rọ́ ọmọ kékeré mi, ẹ má fojú di, ẹ má máa fojú dìyàn, ẹ má máa fojú dìyàn. Tó bá dé airport ń bẹ̀ yẹn, ẹ get, tó bá dé NACO wá ń bẹ̀ yẹn, bí NACO ṣe wà yẹn, wàá bẹ́rí báyìí pé à, Jésù ò mà ṣe. Wàá bẹ́rí. Ẹ má máa fojú díyàn, ẹ má máa wò pé gbogbo èèyàn ní bẹ́gà. Ọmọ accounting officer mi kan wá bá mi bíbá yẹn last week, ó kàn sọ̀rọ̀ ní mà fún ẹ̀yin tẹ́ ẹ rí mi lórí live yẹn. Ọmọ yẹn ó wà níbí báyìí, ó bá mi, ọmọ yẹn wá bá mi lórí live last week. Ó yá, mo dẹ̀ ṣe tán àbí gbégbé bọ̀bọ́ yẹn, mo ń bá pe àwọn èèyàn. Ọmọ yẹn ní, "Mà, ẹ tiẹ̀ fún mi láwọn ọmọ yín bíi eléyìí lásán, ẹ fún mi mẹ́rin péré náà ọmọ yìí, ẹ kàn fún mi mẹ́rin péré nu wọn." Ó dẹ̀ pé wọ́n àti Ṣadé àti Fọláṣadé Adémẹ́fun, ẹ̀ka lẹ́ alájà ajá mi, ajá Fọláṣadé Adéjùmọ̀ mi ní wáyé tì. Ó wá ní kí n fún ọ mẹ́rin péré, ó ní kí n fún òun. Mo dẹ̀ bá pè wọ́n ibi tí mo lérò kò sí náà, mo bá pè wọ́n náà ṣe ẹ tẹ́ ẹ béèrè mi kíní kan kíní kan igbá kan ṣe mọ̀. Mo bá pè wọ́n, àwọn ẹni yẹn, kí náà fi fún ẹni yẹn lákàntì yẹn, torí wọ́n wò pé ẹni tó bá wọn sọ̀rọ̀ yìí, Ìgbà tí kan tẹ̀ máa sọ ní àwọn mẹ́ni, ìyá mi nìyẹn, ọ̀gá mi nìyẹn, kinní kan nìyẹn ló ń sọ. Mo ní òkè, wọ́n fún ní kinní. Àwọn ọmọ yẹn jọ yẹn, even gbà mo sọ fọ́kọ mi, ọkọ mi ní, "Why do you have to?" Ó tẹ̀ ń bá mi wí torí mo sọ, mo ní, "Do you know so so person send owó s'account mi?" Kíní kan ló bá sọ pé, "Ah, ṣé òun lọ tọrọ owó ni?" Because that is what my husband hates most. Mo ní báwo mo ṣe no tán bá sọ fún ẹ gan ò ní jiyàn. Mo lọ tọrọ owó bí báwo? Me, I'm not joking. My husband doesn't like me pé kí n máa ní ẹ bóyá mo fẹ́ ó pẹ̀lú nǹkan tí mi fi ṣe fún wọn politicians, because a máa wò pé ṣé ó lọ tọrọ owó ni. A sọ pé tó bá nídìí 500, ọkọ mi lè sọ pé ok, ó mọ nǹkan, màá dá fún ẹ 100,000, màá máa dá tó máa fi pé jọ. He doesn't want that. So èmi náà máa ń jókòó mi. Wọ́n gbà pé, ah, ìyá wa, kinní kan kinní kan, ah, ẹ bá mi send account number yín o, ẹ bá mi send account. Lẹ́yìn mo kàn ní kán fá mi fún yàn l'account ni o. Wọ́n mọ ẹ kàn wò pé, ah, ìyá yìí ó ti pẹ́ ta ti rí, ah, màámi kinní kan. Wọ́n fún mi lówó. Wọ́n wá sọ fọ́kọ mi pé, ah, àwọn ẹni báyìí fún mi lówó. Lọ́kọ mi ní oṣù tọrọ lọ́wọ́ wọn ni kí lẹ́jọ́ sọ ni. Wọ́n á ní ṣe bí ohun tó mo kàn mọ́ pé ó máa wù pé ó mọ̀ pé àwọn ọmọ yẹn, mo jẹ́ bí ọ̀gá fún wọn, kò ṣáà lè ní nǹkan pàwápọ̀. But tó bá jẹ́ kéèyàn wà kó wà lórí ọwọ́ ẹ̀, kó jẹ́ni tó ní integrity, ó máa wà ń bẹ̀ lọ títí ni. They gave me money. Ó mo ṣe máa ń sọ fẹ́lẹ̀ ẹlòmíì ní gbogbo pé kí mo ṣe wà lórí social media, ẹ lè máa wò ó. Ọlọ́run má jẹ́ ká ráburú, Ọlọ́run má jẹ́ ká rógun. Àwọn kan wà tí n bá gbé problem mi dọ́dọ̀ wọn, wọ́n máa rally round mi, they will give me money. Wọ́n ń ṣe olóṣèlú. Ọlọ́run, wọ́n ń ṣe olóṣèlú. Kó ń ṣe gbé èèyàn tẹ́ bá rí lẹ́wọ̀n máa fojú wò pé ebi ń pa oníṣẹ́ ni, ìyà ń jẹ. Kó ń ṣe gbé èèyàn lóníyà, kó ń ṣe gbé èèyàn lélébi. Àwọn kan ti ṣiṣẹ́ tó jẹ́ pé kọ́kàn fẹ̀yìntì báyìí kọ́ máa jẹun ni. I have told you. Ẹlòmíà ní kí ló ń ṣe ọba láì olòṣì oníṣẹ́. Ìgbà tó ń gbè mí sílé, tèmi sílé méjì mẹ́ta ní ọdún, ó ò tí ì rówó jẹun. Ẹ get máa wẹ̀ lóyún tó máa ń sọ̀rọ̀ kàn pé kí ló ń ṣe lè. Ìgbà tèmi fi ilé kíkọ́ tẹ́wàá ń ṣe tọ́wọ́ pé àwọn èèyàn bá a ṣe á ní à àwọn balance ń sílé mi o, àwọn balance. Ìgbà táwa ń sílé, tá a wà lẹ́nu pa ń sílé, tó ń bèmí sílé méjì mẹ́ta ní ọdún, ó ì jẹun. So mo ní mi ò ní chess, mi ṣe nǹkan kan mọ́, mi kàn ṣe ní mi ní chess mọ́ ni, because number one, tí àwọn bá ṣe nǹkan débi jẹ́ pé olúwo ṣe, kó máa bomi mọ́ nǹkan tó tọ́lọ́run bá ṣe fún ẹ, kó dẹ̀ máa bá wọn tó kú ẹ yọ̀, káwọn èèyàn máa ṣe nǹkan kó máa bá wọn yọ̀ ni. Kò ń ṣe pé kó wá máa sọ kéèyàn wà lórí social media kó wá torí pé ó ti kó máa ní o lọ kọ́ àwọn ilé audio house, ra mọ́tò kìíní kan, kó wá ṣáà máa fi mọ́tò ṣàkọ sí àwọn tó ti lò, tọ́hún náà ti lo tí àrọ̀bà. Táwa ń ṣiṣẹ́, àwa sì ń làágùn lórí ọmọ báyìí ni. O ò nídìí àti máa ṣe mo jù wọn, àwọn ò lè jù lọ. Àbí ṣé ẹni tó ti ṣe nǹkan ńláńláńláńláńláńlá sẹ́yìn sẹ́yìn tá à ń rí tó dẹ̀ tún sì ń ṣe, kó wá jàjà wá ṣe kinní kó wọ́n máa fẹ̀ fún fò? That's not the best. Lórí social media, tán bá gbé lẹ̀, tán bá ní kán gbé kán tún ṣà, àwọn tó jura wọn lọ, ẹ wò á ti mọ̀ pé eléyìí ò ń ṣẹgbẹ́ lágbájá. Ẹ yé ẹ̀yin tẹ́ máa ń tún máa bá wọn drag ẹ, do you need to drag? You don't need to drag such pẹ̀lú àwọn èèyàn. You don't need to drag it. Kò sí ohun tí wọ́n lè sọ bá ti ń sọ máa ń wẹ lóyún, kí ló ń ṣe ní wọ́n máa sọ experience. Ṣé wọ́n tó ṣẹ̀fẹ̀ gba àṣẹ tí ò tí ì wọ plane rí láyè, ìwọ tó ṣẹ̀fẹ̀ fẹ́ gba pálí? Ẹlòmíì ti ṣe visa, ṣe visa, kò rí visa gbà lójú. Ọlọ́run máa jà wá jà ṣe wá ṣe àfún ẹ ní international passport, ó wá gba visa, ó wá jàjà wá fly, ó wá lọ pé òyìnbá wá wọ plane wá ṣe. Ọlọ́run àwa bí o, Ọlọ́run jù yìí lọ, ìyá yín ẹ ti rẹ́yà àwọn ìyá ta nàbí bàbá ta ni. Àwọn kan ti lọ London yẹn, wọ́n ti lọ London, lọ London, lọ London, lọ London, wọn ò tiẹ̀ lè kà mọ́, wọn ò rántí.
Àwọn kan ti lọ lóyìnbó, lọ lóyìnbó, wọn ò rántí iye ìgbà tán travel mọ́. So tí ẹ̀yẹn will not be new thing. So ibi tó máa ti ń parọ́, tó ti ń post, tó ti ń ṣe kinní, ẹlòmíì á ní ẹnìkan, ìwọ tó o bá ń kọ́lé sìn, tó jàjà ń ṣe, mò ń kọ́lé, mo jù ya yín lọ, ìyá àwọn ta ló jù lọ? Ìgbà táwọn bàbá ti yín, àwọn ìyá yín ò rówó kọ́lé, làwa kan ti kọ́lé. Àwa ti ṣiṣẹ́ yẹn mọ́ṣẹ́, iṣẹ́ ọmọ là ń ṣe lọ́wọ́ báyìí. Tá a dẹ̀ ti ń ṣiṣẹ́ ọmọ òun gan, tá a ti ń retire, tá a dẹ̀ máa enjoy ayé wa. So kí wọ́n ṣe wà rẹ́ni tí ò jẹ́ nǹkan kan, ó ṣe máa wá bọ́ sórí social media ẹ̀ fáwọn ta ni àwọn ọ̀nà fẹ́ àwọn ilẹ̀ ń ṣe sí. There are some things, ẹ̀yin èèyàn, ẹ kàn gbójú kúrò, ẹ wò wọ́n, ẹ kàn wo pé kí ló ń ṣe lè, kí lélẹ̀, kí ni ń wí. Tẹ bá ti ń ṣayé, kí ni ń wí, kí ni ń wí, kí ló ń ṣẹlẹ̀ ni? Àwọn ọ̀rọ̀ tí ò mí ní ẹ̀, ọ̀rọ̀ tí ò ṣe kínní, ọ̀rọ̀ tí ò nídìí, ẹ̀yin kan kàn máa gbèrú ní àwọn nǹkan tí ò wọ́ ọ̀tẹ̀ ẹ̀ wù. Ẹ wo nísìn, ẹ wo ọba oníwo yẹn, ọba olúwo, olúwo kó ṣe gbọ́ ọba ló máa ṣòṣà náà. It's not the only one tó decide pé òun ò ṣòṣà. It's not the only one. Ara àwọn Christian ọba tó decide pé nǹkan tó wọn fẹ́ ṣe rèé. You can no ẹ nídàá tí máa bá ṣàwọn èèyàn bó ṣe gbọ́ náà ló máa ṣòṣà náà. Àwọn ọba kan wà, church náà, you see, ní kiri wọn ní palace wọn, cathedral náà máa kọ́ síbẹ̀, tó dẹ̀ ń ṣayé wọn, tó ń ṣe, tó ń lọ church wọ́n ní chapel bẹ̀, tó ń ṣe church wọn bẹ̀. Àwọn kan mọ́ṣáláṣí, wọ́n kírun wọn bẹ̀. Must you come on social media kẹ́ máa bá ṣe àwọn èèyàn, ẹ kàn máa bá ṣe everybody? Gbogbo ẹ tí ò bá ti ṣòṣà, ẹ tí ò bá ti bá ń ṣe fẹ́ nation, tí ò ti ṣe nation, they are stupid. They are ẹ máa ṣe bí ìgbà tẹ́gbẹ́ ilẹ̀ kó gba àwọn èèyàn jọ. Nobody tó máa bá yín ṣe, because you are built with hatred. Ọlọ́run tó bá jẹ́rú èmi ọba Elizabeth, ó bèè mí kí n máa dá ṣe ayé mi, kí n kàn jẹ́ mi ọmọ Nàìjíríà nìkan, tí òfin bá dá mi dúró, kí n kàn dá dúró bẹ́ẹ̀, ju kí n bá gbogbo rádaràda wọn tó ń ṣe fake nation ṣe lórí social media. They are full of hatred and bitterness. You see what is coming out from their mouth. A ṣe campaign bíbá yín náà, ṣe campaign, àwọn tó rán yín síta náà, ọmọ PDP tó rán yín síta, ẹ̀rí kọ̀ọ̀kan nu wọn kírú èmi ọba ńlá kí n bọ́ sórí social media, kí n máa bú àwọn kí lórúkọ àwọn Àtìkù nǹkan nǹkan, ká máa bú wọn ṣàkàṣàkà, ká máa sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà bẹ́ẹ̀ yẹn ọmọ Yorùbá ṣe ń ṣe yẹn. Ẹ ní ọ̀rọ̀ kan láti fi bò ní ẹnu. You talk, ẹ ń sọ̀rọ̀ bí ẹni tí wọn ò gbé sínú, tí ò jáde nínú ilé rẹ̀ wá. Most of you just talk. Máa gbọ́ ọ̀rọ̀ ẹlòmíì bàbá wò pé, and you call yourself ọmọ Yorùbá. Ṣẹ́rí, anybody they are free to practice their religion. They are free to nǹkan tó bá ń kálukú ló máa ṣe náà. Bí mo ṣe ń lọ sí church nsìn, káwọn kan wá dúró pé mo ṣe lọ sí church. I came from a Muslim family. My husband, ẹ ṣáà rí, Akeem ló ń jẹ́. Our méjèèjì, we decide to be Christian. We decide to be Christian. Àwọn aládẹ mọ nǹkan tó ju wáyé ta fi ń ṣe Christianity. Kéèyàn kan wá dìde nu family mi, kó máa sọ̀rọ̀ pé ẹ Làtífá, àbí kó máa sọ̀rọ̀ sí mi, you will just you see, ó máa dúró lórí, ó máa dúró pẹ̀lú family ẹ̀ ní, ẹ máa wà lórí ọwọ́ yín. Tí n bá ń ṣe bẹ́ẹ̀ láàrin family mi, nobody, mi ì tí rẹ̀ tó lè control mi pé mo ṣe ṣẹ̀sìn. Ẹ̀sìn tó bá wù mí mo lè ṣe náà. Ẹ̀sìn tó bá wù mí mo lè ṣe. Nobody can force me to become an bóyá rí mo di traditionalist or ìṣẹ̀ṣe bàbá wa.
Ohun yìí kò ṣẹ̀ṣẹ̀ ṣe bàbá ẹ̀ nìyà. Wọ́n lè ṣẹ̀ṣẹ̀ ṣe bàbá ẹ̀. Tí Christian ò bá gbé ẹ̀, ó lè ṣẹ̀ṣẹ̀ ṣe bàbá ẹ̀. Tí Muslim ò bá gbé ẹ̀, ó lè ṣẹ̀ṣẹ̀ ṣe bàbá ẹ̀. So èyí tó gbè mí ni mò ń sìn. Nobody dare force me to do whatever I don't want to do. Kò sí bẹ́ẹ̀ ṣe máa gba gbogbo ìtàn ìsọ. It's fail, it's a failed nation. Ẹ lè bú mi, I don't care. It can't work because you are forcing religion sí wa lọ́rùn. Ẹ lè force ẹ̀ sí wa lọ́rùn. I have my own religion. Ibi tẹ́ ẹ ti bà failed nation yìí yẹn jẹ́ nìyẹn. How can you come and tell me bàbá yín kan làgbà, a lọ máa bọ̀ Ògún, ká máa bọ̀ Ọ̀ṣun lọ? What is the trash you are trying to tell me? What do you want to sell for me? You want to take away Christ from me and give me another thing, something I don't know about? Ìwọ ló ti mọ̀ ń pa ẹ̀, ohun ẹ̀ ṣe nìyẹn. You can't join me. You do your own, do your own, I do my own ni. You can't bring that trash to me and tell me tí ó yẹ kí ọ̀n tàn wá jẹ ni. Fìyẹn lẹ̀ náà, fìyẹn lẹ̀. Báwo ló ṣe mọ̀ pé tí wọ́n ń ṣe ẹ̀kọ́? Báwo ni wọ́n gan ṣe mọ̀ bóyá àwọn ọ̀tàn ẹ jẹ? You can't say ìwọ ti gbà pé ọ̀nà tiẹ̀ nìyẹn and ọ̀nà tèmi lèmi tẹ̀lé. So you just follow your religion, follow your mind. Ẹ ní ìdá tí máa bá àṣẹ ọba kan here and there because the man decide to do a Christian Muslim something, lọ sí àj, gbogbo nǹkan lẹ́ ń sọ sí. Ó ṣe gbogbo nǹkan, ẹni ó yẹ kó dé fìlà, ó yẹ kó dé kinní kan, ó yẹ kó ṣe kinní kan. And ibi tó lọ yẹn, bọ́n ṣe ń ṣe ń bẹ̀ nìyẹn, bọ́n ṣe ń ṣe nìyẹn. Bá òun kọ́ lọ́ba àkọ́kọ́ tó máa kọ́kọ́ lọ sí hajj. You only hate, you hate him. If somebody didn't pay you to abuse him or to castigate him, ẹ ní máa ṣe kinní. Ẹ lọ́ba ń ṣe kinní kan, ó lọ fẹ́ àwọn Haúsá, ó fẹ́ kinní kan. Ẹni tó bá wọn ló máa fẹ́, because ní palace àwọn ọba tẹ́wọ̀n fẹ́ǹsì tó jẹ́ pé àwọn Yorùbá wa náà lọ gbé sílé, àwọn Yorùbá náà gbé sílé. Gbogbo palaces tó ń gbé Yorùbá wa sílé, gbogbo yín lẹ ti, gbogbo àwọn olórí nǹkan kan yẹn lẹ ti, ẹ ti ṣoríṣiríṣi fáwọn olórí yẹn. Even gbogbo àwọn olórí ọba nǹkan kan tá à ń rí yẹn, gbogbo àwọn palaces Yorùbá tá à ń rí yẹn, gbogbo olórí wọn, gbogbo wọn ti wọ fracas, gbogbo wọn ló ń sponsor fracas. Ìjọ ò lẹ́rí kan ní ọba Olúwo yẹn? Àbírọ̀ ni mo pa? Ìjọ ò lẹ́rí kan ní ọba Olúwo yẹn kan ní ìyàwó ẹ̀, olórí ẹ̀, kẹ́rí kẹ́ ẹ gbọ́ pé kínní? Ìjọ ò lẹ gbọ́ bẹ́ẹ̀? Ẹ lè gbọ́. There won't be any chaos in that palace because ẹni tó fẹ́ ó mọ̀ bá rẹ̀ ni. Ọba Elégùṣì tó fẹ́ Haúsá, ìjọ ò lẹ gbọ́ sórí Haúsá yẹn? Ìjọ ò náà sọ fún yín pé Haúsá yẹn o, wọ́n sọ ẹni tán? Ìjọ ò lẹ rí ọba Elégùṣì yẹn, ìyàwó ẹ̀ yẹn, ìjọ ò lẹ gbọ́ tán sọ sórí Haúsá second wife yẹn? Ìjọ ò náà gbé sórí ẹ̀ wá sórí social media fún yín rí? She has been on her own, she's going on her own, she doing her thing. Àwa Yorùbá náà ló ní chọchọchọchọchọchọchọchọ. Wàá rí wọn, olórí mẹ́ta, méjì, mẹ́rin, olórí mẹ́fà, olórí kan, olórí gan kan gánú palace. Ogun ní nínú Yorùbá kingdom tó jẹ́ pé àní àwọn olórí yẹn báyìí lè máa rí chọchọchọchọchọchọchọ. Tó ẹ bá rí ẹ máa ẹ̀yin gan tó bá ti bá ń ṣọ̀rẹ́ báyìí, ẹ̀yin lè máa kó wàhálà palace wọn síta. Bàbá yẹn ló wò bá ó lóun ò bá ẹ̀yin Yorùbá ṣe, ó ní ká pọ́n láàrin yín. Tí ò bá fẹ́ obìnrin láàrin yín, kí ló dé? Tí kí ló dé ó fẹ́ ìyàwó kìíní? Ṣé Yorùbá ló fẹ́ ni? Ẹ ṣáà rí ẹ̀rọ ọmọbìnrin tó lọ gbé wá gbà yẹn, bí kó máa ní nǹkan tí kálukú rí, a lè máa ṣe gbogbo yàmàyàmà tá à ń ṣe yìí. Kẹ́rí kó bá kan kó lọ gbé kí, because ó ti rí pé àwa Yorùbá, the way we behave kò dá. The way we behave is not good. I told my children, I told them, mo sọ fún wọn ní, mo sọ fún wọn ní, sí tẹ bá rí àwọn ọmọ foreigner tó fine, tó dáa, ẹ fẹ́ wọn. Tẹ bá mọ̀ pé foreigner, tẹ mọ̀ pé ọmọ yẹn wọ́n ń ṣe kinní tí ò ń ṣe Yorùbá wa, Ṣé bí mo sọ fún ọmọ mi pé ẹ gbọ́ tí máa sọ bíbá yìí nà tí mo ní mi fẹ́ kọ́ ọmọ mi kan gbó kínní, mo fẹ́ kọ́ any family yẹn bá wọn bá lò kán lò wọn bá ṣe kínní, they should get married to people they love. Ṣé bí mi mo sọ? But at the end of the day, mo rí i pé Yorùbá kò sí, ò lè show wọn love o, ò lè show Yorùbá love. Mo sọ fún àwọn ọmọ mi, ọkùnrin yẹn, mo ní, see, it's not a must marry somebody you know ó máa please ẹ. Mi tí ẹ fẹ́ kẹ́ ẹ fẹ́ Yorùbá, ẹ lọ fẹ́ àwọn ọmọ tó máa please yín, tó máa níwà. Bàtí kan máa bá mi sọ lóyún, "Mummy, what about Kenyans? I saw a lady Kenya." Mo ní, Kenya dá. Mo ní brother mi kan tó fẹ́ Kenya, Mr. Yomi Quadri, ìyàwó ẹ̀ máa níwà o, ìyàwó ẹ̀ máa níwà o. Mo ní brother mi kan ó wà lamẹ́ríkà, ìyàwó ẹ̀ ọmọ Kenya ni, and when I saw the lady, I love her. Mo ti bá Kenya ṣe business rí, I know how they behave. Mo sọ fún un tó bá if Kenya, no problem. Yorùbá ò dáa àdá rárá. No matter how you show love, I'm talking mi kò ṣe ọmọ mi obìnrin yẹn o. Ọmọ mi obìnrin yẹn ní pa, in fact, I have perfect in-law. Àwọn ọmọ Èjìgbò, àwọn ọmọ Èjìgbò in-law mi, ọmọ mi obìnrin yẹn, àwọn parent yẹn wà okay. Àwọn parent tọmọ mi fẹ́, àwọn tó Èjìgbò yẹn, kì í ṣe ọmọ mi obìnrin o. I have wonderful in-law, in fact, wonderful. Wọn complain nípa ọmọ mi rí, ọmọ mi ò dẹ̀ complain wọn rí. Mo fi Kristi búra. They are, in fact, they are two wonderful in-law. But experience tí ọmọ mi ọkùnrin yẹn, ah, mo ń bẹ Ọlọ́run, Ọlọ́run Elédùmarè á dẹ̀ wo ọlá ọkàn mi, á wo ọlá gbogbo family mi from A to Z, èmi, ọkọ mi, gbogbo àwọn ọmọ mi àtọmọ mi gangan, á wọ ọlá gbogbo bá a ṣe ṣe pátápátá. Ọlọ́run á bá wa fi wò gbogbo ẹ̀ bá á bá mi fi san ọmọkùnrin yẹn ní ẹ̀san, á bá mi fi san tí mi ní ẹ̀san, á bá mi fún ní obìnrin tó máa ṣe nǹkan tọ́lọ́run fẹ́. Ah, Yorùbá burú gan o, Yorùbá burú gan. Isaac Sofia, wọ́n ní Yorùbá soft. Ẹ wo ẹ̀yin ìfẹ́, ẹ̀yin YouTube, ó dàbí pé kíní page yìí, I don't know what is happening on YouTube. Ó kàn rí kept reconnecting, bóyá máa cut ẹ̀, you understand? Àwa kí náà ti pè é Yorùbás. Ah, no, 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 you are too, ah, ó le jù. Ọlọ́run. IGTP 18,000. Ah, dá rárá. We don't show ourselves love. Bí mo ṣe wà yìí o, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ lórí Ife Nation yẹn. Bí ọ̀kan wá ní kí n wá ṣe nation, nation bò. I'm in Nigeria. Tí Jésù máa fi dé, ẹ̀yin tí YouTube, ó máa lọ bẹ́ẹ̀ because ó dàbí pé I think it's, I don't know why. Ẹ̀yin tí YouTube, ó dàbọ̀.